Bí ẹ ṣe ń jáde lọ lábẹ́ ọ̀sẹ̀ yìí, ẹ̀mí ikú òjijì tí ń ṣiṣẹ́ kiri lákòókò yìí, ẹ̀yin àti ilé yẹn ò ní rìnnà pàdé rẹ̀. Àkọ́ pé bí èmi bá rí ẹ̀jẹ̀, èmi ó ré wọn kọjá. Mo fi ẹ̀jẹ̀ Jésù Kristi ṣàmìyè sí yín lára àti ilé yín. Bẹ́ẹ̀ tó ṣe ń jáde lọ lábẹ́ ọ̀sẹ̀ yìí, ẹ ò ní rìnnà pàdé ikú òjijì. Àwọn ọmọ yín ò ní rìnnà pàdé ikú òjijì. Aya yín, ọkọ yín ò ní rìnnà pàdé ikú òjijì. Iṣẹ́ ibi tí ọ̀tá rán jáde nítorí ayé yín, àrá àti iná Olúwa kó pàdé iṣẹ́ bẹ́ẹ̀. Mo kéde lórúkọ Olúwa, àsọtẹ́lẹ̀ òdì lórí ayé yín, àsọtẹ́lẹ̀ òdì lórí ilé yín, àsọtẹ́lẹ̀ òdì lórí ìjọ yìí, Olúwa kó sọ ọ́ di aláìlágbára. Gbogbo ìran tí ò ti ọ̀dọ̀ Olúwa wá, gbogbo ìfihàn tí ò ti ọ̀dọ̀ Olúwa wá, gbogbo ọ̀rọ̀ tí ò ti ọ̀dọ̀ Olúwa wá, gbogbo ìkórajọpọ̀ tí ò ti ọ̀dọ̀ Olúwa wá, tí a gbé dìde láti di ayé rẹ nígbèkùn, láti sọ ẹ́ di ìjẹ lọ́wọ́ àwọn ìka ènìyàn. Lónìí ni mo kéde rẹ̀ wípé gbogbo ìran bẹ́ẹ̀ àti àwọn tí ń bẹ nídìí ẹ̀ kán gba èrè ìtìjú lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ń lọ lọ́sẹ̀ yìí, Olúwa kó gbè yín níjà. Débi gbogbo kó gbè yín níjà. Dáàyè gbogbo kó gbè yín níjà. Ìrìn àjò yín lọ́sẹ̀ yìí yóò rọrùn. Ọlọ́run wa, dúpẹ́ torí pé ẹ ti gbọ́ àdúrà wa. Kọ Jésù Kristi